Ìkànnì Wo TV, ẹ lè mọ wò ń bẹ̀ báyìí bí a bá ṣe ń ṣètò yìí lọ́wọ́. Ààrẹ Aṣíwájú Kọ́láwọlé Abdul Azeez Abiodun ló kọ mi. Ẹ̀yin tẹ́ ń wò wá, fẹ́ sọ̀rọ̀ lórí state policing kẹ́ bá yìí sọ, torí bá a ṣe ń bẹ́ ṣe ń gbọ́ wá yìí, àwọn kan náà ń wò wá láwọn ìkànnì káàkiri lágbàńlá ayé. State policing, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tí wọ́n jẹ́ stakeholders lórílẹ̀-èdè yìí, wọ́n ń pè pé ká ní state police, ká ní ìjọba tó, ká ní iléeṣẹ́ ọlọ́pàá èyí tó jẹ́ tìjọba ìpínlẹ̀ gbogbo. Each state should have police. Bí àpẹẹrẹ, ìdí tí wọ́n fi ń pariwo palantia sọ̀rọ̀ báyìí kò ju pé nǹkan ń dàrú lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò ààbò ń ṣe ségesège ní gbogbogbà ni wọ́n ń pa wá, wọ́n ń pọkùnrin, wọ́n ń pobìnrin. Àwọn wo? Àwọn tí wọ́n jẹ́ kidnapper, àwọn tí wọ́n jẹ́ ajínigbé, wọ́n ń pààyàn lọ́tún lọ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìdí nìyí táwọn kan fi rò pé ó yẹ ká ní state police. Tá bá ní state police, kí ni ìwúlò ẹ̀? Ìpínlẹ̀ Ọ̀ṣun, tá bá ní ọlọ́pàá wa, ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ó lè control gbogbo tó bá ń ṣẹlẹ̀ pátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ká ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni, ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lè control tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Federal police máa wà wípé now oríṣiríṣi country ló ní ọlọ́pàá tiẹ̀ tó jẹ́ pópó oríṣiríṣi. Bí àpẹẹrẹ, lórílẹ̀ Amẹ́ríkà, àwọn tó ń jẹ́ Chicago, wọ́n lọ́lọ́pàá wọn lọ́tọ̀. Washington DC, wọ́n lọ́pàá wọn lọ́tọ̀, àti báyẹn báyẹn báyẹn. Now ní Nàìjíríà, kò sí nǹkan tó bad táwa náà bá ní state police, ọlọ́pàá ìpínlẹ̀ tó jẹ́ pé àwọn ni wọ́n máa mú tó gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ pátá nípínlẹ̀ wa lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà, pé they take care of whatever is going on in our own state. Kí ọlọ́pàá wà independent ní state kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Fún kíni? Láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. It is not for selfish interest, it is to safeguard the life and property of the Nigerian citizen. Láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn aráàlú ni wọ́n ń pè é fún ọlọ́pàá ìpínlẹ̀ gbogbo, fún pé ok, ká ní nípínlẹ̀ Ọ̀ṣun, ká ní tiwa, ìpínlẹ̀ Èkó ní tiwọn, ká every state, 30 state lálórí Nàìjíríà, gbogbo state pátá kan ní ọlọ́pàá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Now àwọn kan, ìjọba àpapọ̀ wá sọ pé ó dáa, ní táwọn lè rò pé ó lè ṣeé ṣe òun ni forest guard, àwọn aṣọ́gbó.
Àwọn aṣọ́gbó.
Ìgbà wo lẹ fẹ́ train àwọn aṣọ́gbó yìí? Ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ gangan láwọn tán jẹ́ aṣọ́gbó? Nígbà tẹ́ bá ní ẹ máa bá a like, ẹ máa comment, ẹ máa share fídíò yìí o. Àwọn tán jẹ́ aṣọ́gbó tẹ̀ ń sọ̀rọ̀ wọn yìí, ìgbà wo la fẹ́ ní wọn? Ṣé ìgbà tó bá tó pa á tán látò train aṣọ́gbó? Yíyẹ wo la fẹ́ bẹ̀rẹ̀ sí ní train aṣọ́gbó? Tàbá ní ẹ afẹ́ káṣọ́gbó kan àbí àwọn kan afẹ́ ṣẹ̀ṣẹ̀ kó aṣọ́gbó jọ lórí ọ̀rọ̀ ètò ìṣèjọba orílẹ̀ Nàìjíríà, àwọn tá a ti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ká wò àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí kidnapper yìí, armed robber yìí, apá àwọn ò ká àwọn tí wọ́n jẹ́ Boko Haram yìí, láwọn tí wọ́n àwọn ọlọ́pàá gidi ní o, apá àwọn ò ká àwọn tí wọ́n jẹ́ Boko Haram láwọn sójà àtàwọn ọmọ ológun lẹ̀ yìí. Ká tó wá sọ pé ó yẹ wá kó aṣọ́gbó jọ, báwo ni apá àwọn aṣọ́gbó tẹ́ fẹ́ ẹ̀ train, báwo ni ó ṣe ká àwọn tí wọ́n jẹ́ sójà yìí?
Ṣùgbọ́n training náà wọ́n sì fọlọ́pàá ìpínlẹ̀ o.
Ẹ́?
Dànkù training náà wọ́n sì fọlọ́pàá ìpínlẹ̀.
Training wọ́n máa ṣe fọ́pọ̀ àpilẹ̀, ṣùgbọ́n ẹ rí i pé ìyẹn máa ní long process. Ẹ jẹ́ ká wò nígbà tí wọ́n gbé Àmọ̀tẹ́kùn wá. Àmọ̀tẹ́kùn, nígbà tó ń gbé dé, wọ́n ní Àmọ̀tẹ́kùn yẹn o, ó dáa o, ẹ kí Àmọ̀tẹ́kùn kó wà fún àwọn ìpínlẹ̀ gbogbo láti máa dáàbò bo àwọn èèyàn, àwọn tán lọ láti máa wọnú igbó lọ máa ṣe pọ̀ pẹ̀lú ọlọ́pàá, àwọn agbófinró, láti máa kó àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí, àwọn tó jẹ́ criminals, àwọn tó jẹ́ èèyàn burúkú, àwọn tó jẹ́ èèyàn bí àbí act tí wọ́n fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ nìyẹn, àbí kí n sọ pé bylaws tí wọ́n fi dá Àmọ̀tẹ́kùn, torí pé ìjọba ìpínlẹ̀ ló dá àwọn Àmọ̀tẹ́kùn kalẹ̀. Ṣùgbọ́n lónìí, ó yà wá lẹ́nu wípé àwọn Àmọ̀tẹ́kùn lónìí, àwọn là ń rí inú igbó, àwọn là ń rí níbi tí wọ́n ti ń ṣe ìkómọ, àwọn là ń rí ibi tí wọ́n ti ń ní wọ́n ti ń gbadé, Ibi orò, àwọn láàrin ń bẹ̀.
Wọ́n sì ti ń gáìdì olóṣèlú.
Àwọn nǹkan tí ò kàn wọ́n là ń bá wọn ń bẹ̀ lónìí. So n táwọn sọ ni pé ẹ bá máa dá state police sílẹ̀, act tí ó bá dá wọn sílẹ̀, kó jẹ́ act eléyìí tó yẹ pé á restrict wọn sí ìdí iṣẹ́ pé n tá a dá yín sílẹ̀ fún lè gangan o. Ìdí
Act ti ilé iṣẹ́ ọlọ́pàá só sì ti só dúró lé òun gan lórí.
Ara tí mò ń sọ náà, ẹ ká wo civil defence.
Ọmọ ilé iṣẹ́ ológun só dúró lé
Act tí wọ́n fi dá civil defence sílẹ̀ òun ni pé ààbò ara ẹni làbò ìlú. Wọ́n bá téèyàn bá jí cable iná, civil defence ni ó mú. Bẹ́ẹ̀yàn bá fọ́ pipeline, civil defence ni ó mú. Act tán fi dá wọn sílẹ̀ nìyẹn láti pín iṣẹ́ ọlọ́pàá díẹ̀. Ṣùgbọ́n yà wá lẹ́nu lónìí pé bẹ́ẹ̀ bá débi ìnáwó, ibi ìkómọ,
Wọ́n fẹ́ lọ sí exam.
ibi òkú, àwọn lẹ́bàá ń bẹ̀, tó dẹ̀ tako làákàyè.
Tó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n tó bá ti define act yẹn ipò dá o níta dá yín sílẹ̀ fún ni. Ẹ jẹ́ káwọn ọmọ ológun lẹ̀ yìí, bẹ́ẹ̀ yẹn bá gba girlfriend yín nìsín, tẹ bá ti ní sójà lọ́rẹ̀ẹ́, ẹ lọ pè, yóò bá yín lù. Bẹ́ẹ̀ yẹn bá àwọn sójà ń gbalẹ̀, wọ́n ń dọjà ọlọ́jà nù, wọ́n ń fly ọkọ̀ ọlọ́kọ̀ pé staff làwọn, àwọn ò ní sanwó àfi ká gbá wọn lọ́fẹ̀ẹ́. Eléyìí ti sọ fún wa pé àwọn tí a rò pé ó yẹ kán mófin wa róyìí, àwọn náà rú òfin. Ṣùgbọ́n ká mọ̀ gọra wa lórí state policing yìí. Kí ni mo mean nípa ẹ̀ ni pé state policing, kí àwọn ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀, kí wọ́n lo agbára act tó dúró dáadáa
láti fi create ẹ̀.
Láti fi ní ìdásílẹ̀ wọn.
Ṣé kò wá ní bí ọwọ́ kan òṣèlú nínú nígbà tí, fún àpẹẹrẹ, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ló ń tukọ̀ òṣèlú ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àwa yìí. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ni wọ́n ń tukọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà as a whole ní presidency. Tí a bá ní ọlọ́pàá ìpínlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá wà mẹ́ta ń ṣiṣẹ́ lọ́wọ́, táwọn kan bá ń bọ̀, tó bá jẹ́ pé àwọn kan ń bọ̀ láti àwọn kan láti inú ẹgbẹ́ òṣèlú APC ń tẹ̀lé ààrẹ bọ̀, táàrẹ o tí àwọn yẹn sì ní tí wọ́n sì ti ní ìkùnsínú, tí kùdìẹ̀kudiẹ kan ti wà láàrin wọn tẹ́lẹ̀, tí kùnsínú kan ti wà láàrin wọn tẹ́lẹ̀, ṣé wọn ò ní fi gbàgbọ́dé géètì wọn?
Ṣẹ́rí Ń tá a rò wípé ó ń ba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lẹ́rù náà nìyẹn tí wọ́n fẹ́ gbàyè gba ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n rò pé now tí state bá ní ọlọ́pàá tiẹ̀, àwọn ń ṣe àmúlò federal police. Mo máa ń sọ fún wa pé nǹkan tó pa nínú ètò òfin orílẹ̀-èdè Nàìjíríà, a ní tá à ń pè ní exclusive list. Nínú exclusive list yìí, àwọn nǹkan tó yẹ pé federal government nìkan, ìjọba àpapọ̀ nìkan ló lè ṣàgbéyẹ̀wò ẹ̀.
Àpapọ̀.
Lára wọn láti rí police security, sójà, àwọn ọmọ ológun lẹ̀ yìí. Lára àwọn nǹkan tó yẹ pé ìjọba àpapọ̀ nìkan ló lè kápá lé wọn lé lórí, láwọn láti iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ ológun lẹ̀ yìí, owó tà ń ná àtàwọn nǹkan míì.
àti ìdarí
Now, àwa ti rò pé ó da, wàhálà ti dé. Ní 90s, kò tẹ́ sọ́n sọ̀rọ̀ nípa state policing. Kí nìdí? Kò tí ì sí wàhálà. Nísìn wàhálà ti wà, á ti pọ̀. We are over 200 million. Àwọn èèyàn over 200 million. Fọ́ gbogbo àwọn ọlọ́pàá tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́ 400,000 and plus 400,000.
Over 400,000.
Ilé tó túmọ̀ sí pé ọlọ́pàá kan protect èèyàn 60,000, which is not enough. Meanwhile, ìgbékalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ni pé ọlọ́pàá kan fẹ́ẹ̀yàn kan, ọlọ́pàá kan fẹ́ẹ̀yàn kan. Ṣùgbọ́n ọlọ́pàá tá a ní Nàìjíríà kò tó olóṣèlú lásán. Ẹ máa dán ọlọ́pàá tó ń tẹ̀lé olóṣèlú kan lẹ́yìn.
Àwọn tí wọ́n fi ń sọ́lé.
Àwọn ADC ní state tó kù tèmi mọ̀, kì í ṣe ọmọ iṣẹ́ ológun ló ń ṣọ́ ààrẹ. Àwọn ọlọ́pàá, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n máa ń ṣọ́ ààrẹ. But Nàìjíríà, ọmọ iléeṣẹ́ ológun ló ń ṣọ́ ààrẹ tiwa. Gbogbo iṣẹ́ tó yẹ kí àwọn ọlọ́pàá máa ṣe ní iléeṣẹ́ ológun ti ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé a rò pé bóyá àwọn ọlọ́pàá wa wọn ò lágbára àti ìkápá láti tẹ́ bá wọn sì tẹ́ bá fẹ́ lọ ṣe concert orin lásán, àwọn tán jẹ́ olórin wa tán lówó lọ́wọ́, Àwọn ọlọ́pàá náà, àwọn sójà náà máa kó lọ.
Ọlọ́pàá.
Anybody tó bá jáde báyìí, sójà, sójà, sójà. They are meant to fight war, but today we now see them in parties. Àwọn là ń rí in party, àwọn là ń rí níbi pa tó máa ń ṣe party ni o, àwọn là ń rí níbi àwọn nǹkan tó jẹ́ ceremonial, àwọn nǹkan tó jẹ́ bí ayẹyẹ lóríṣiríṣi. A rí wọn nínú ìjà ogun púpọ̀ mọ́.
Káwọn olórí ẹ̀sìn
So ẹnìkan lo ọlọ́pàá 100, olóṣèlú kan, ẹ̀rí mọ́tò van olóṣèlú kan mọ̀ kọjá, van ọlọ́pàá mẹ́ta ni ó tẹ̀lé òun nìkan. Nígbà tí ẹnìkan tí ò lówó lọ́wọ́, ẹnìkan tí ò jẹ́yàn, tí ò rí ọlọ́pàá kankan ló ń gbèsè ayé ẹ̀. Ọlọ́pàá yìí náà, ìwọ̀nba àwọn ọlọ́pàá tá a bá tún ní, àwọn tí wọ́n lówó lọ́wọ́, àwọn tí wọ́n ń lẹ́sìn lẹ́ẹ̀kan, àwọn tí wọ́n nífọ̀n lẹ́ẹ̀kan náà, àwọn ni wọ́n ń lò wọ́n.
Olórí ẹlẹ́sìn náà wọ́n kún wọn.
Tó bá ti jẹ́yàn lónìí, ọlọ́pàá ò lè protect wọ. Olórí ẹlẹ́sìn, pásítọ̀ ń lo ọlọ́pàá 1,000, pásítọ̀ ń kọ́ ọlọ́pàá káàkiri, ó ń kó bodyguard kiri. Àáfà, ìmáàmù, wọ́n ń kọ́ ọlọ́pàá kiri lónìí. Nínú àwọn 40,000, nínú 400,000 tá a ní nìyẹn o, tá a dẹ̀ jẹ́ over 200 million.
Èwo ni wàá sọ
Ọlọ́pàá wo ló wá ń sọ èèyàn ìlú? Bí àpẹẹrẹ, ẹja obi tá a wà lónìí, police station tó kángun sí wa, ó wà ní jìnnà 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 ní. Tó bá ń jalè ń bì, kí wọ́n tó sáré débẹ̀, ó ṣe káwọn tán jalè kan ti lọ. So lónìí, ìdí tá a fi nílò ọlọ́pàá ìpínlẹ̀ nìyẹn. Now, tẹ́ bá ti wá dá wọn sílẹ̀, act tán fi máa dá wọn sílẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ act tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú òfin orílẹ̀-èdè Nàìjíríà, wípé now Nítòótọ́, abẹ́ state ló wà ṣe, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, wọ́n gbọ́dọ̀ wà lábẹ́ ọlọ́pàá federal, wọ́n gbọ́dọ̀ wà lábẹ́ ọlọ́pàá federal. Iléeṣẹ́ ilé federal government náà ni yóò máa pàṣẹ tó pọ̀ fún wọn. Wọ́n wà nínú tá à ń pè ní concurrent list. Yóò jẹ́ ní tó jẹ́ pé ó wà láàrin ìjọba ìpínlẹ̀ àti ìbílẹ̀, so that state government ò ní máa lò wọ́n ní tòótọ́. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ á lọ sílẹ̀ Ìgbò nísìn, wọ́n lọ́lọ́pàá tí wọ́n tó free. Ó ṣeé ṣe iṣẹ́ mọ̀ tá a bá wò lónìí, oríṣiríṣi awuyewuye ló ń ṣẹlẹ̀ wípé àwọn èèyàn ilẹ̀ Ìgbò, wọ́n fẹ́ dá wà, wọ́n fẹ́ secede kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n máa lọ dá lọ́lọ́pàá. Ẹ̀rí pé yẹn ti jẹ́ kó rọrùn dáadáa láti gbérù gbèsè tí wọ́n ń rò lọ́kàn yẹn. Ṣùgbọ́n bí tó bá jẹ́ pé ìjọba àpapọ̀ ló máa ń control ọlọ́pàá, yóò nira fún wọn irú ìgbésẹ̀ yìí láti lè jẹ́ kó wáyé. So act tó máa fi dá wọn sílẹ̀ ló máa.
Bẹ́ẹ̀ náà, tó bá tún dá wọn mi ilẹ̀ sáwọn náà tún lè.
N tá à ń sọ náà ni pé, n tá à ń sọ, n tí mò ń sọ̀rọ̀ lé lórí náà ni pé àfi tí act wà sẹ́ tó ti yé Tó dẹ̀ wà effective láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀.
Tó sì wà effective.
There must be an effective act. Kìí ṣe kàn dé mu no, òfin kan gbọ́dọ̀ wà tó jẹ́ pé yóò dúró lórí pé ọlọ́pàá ìpínlẹ̀, ìlànà yẹn gbọ́dọ̀ kí ni ó gbọ́dọ̀ jẹ́ àjẹ́ bẹ́ẹ̀. Alábọ́run máa dẹ̀ wo àwọn state governors, wọ́n lè ṣi àwọn ọlọ́pàá yẹn lò, wọ́n lè àṣìlò ọlọ́pàá lè wà. Bóyá ààrẹ Tinubu ń bọ̀ ní Ọ̀ṣun, Tinubu àti Adeleke wọn ò rẹ́, mo kàn fi ṣe example ni o. Wọ́n lè ní kí state police kó attack police. Ìjà máa ń wáyé láàrin àwọn irúfẹ́ àwọn security outfit bẹ́ẹ̀. Wọ́n ní àfàgbẹ́ kò ní sí wàhálà ìtàn define oníkálukú, iṣẹ́ oníkálukú fún, tí wọ́n sì kìlọ̀ wípé ẹnikẹ́ni tá a bá bá mú tó bá ń gbaṣẹ́ oníṣẹ́ ṣe, irú ẹni bẹ́ẹ̀. Láti kàn ní Wo TV, ẹ má gbé láti bá a shine, láti bá a share, comment, kẹ́ bá a share fídíò yìí, ẹ bá a pín káàkiri, ẹ tẹ́ ń gbọ́n wálé náà, ẹ bá a tún yín sókè dáadáa sí i. So nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọ̀rọ̀ act or no act.